Kí lẹ tún ń wò? Ẹ sì fi Kánú sílẹ̀ kó máa lọ. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí, ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ilé wa pàṣẹ pé kí wọ́n tú Nnamdi Kanu, olórí àwọn Biafra, sílẹ̀ pé kó máa lọ lálàáfíà. Kódà ilé-ẹjọ́ náà ní kò sẹ́jọ́ kankan tọkùnrin náà fẹ́ẹ́ jẹ́, nítorí kò sẹ́sùn gidi kan tíjọba àpapọ̀ fi kàn án, àwáwí lásán ni. Ṣùgbọ́n títí dàsìkò yìí, ìjọba ò tí ì ṣe tílé-ẹjọ́ ní kí wọ́n ṣe o, nítorí ó jọ pé lójijì lọ̀rọ̀ náà bá wọn. Ṣùgbọ́n o, ohun yòówù kó ṣẹlẹ̀, bó ti wù kọ́rọ̀ náà tóbi tó, bí ilé-ẹjọ́ bá fi lè pàṣẹ, pàápàá ilé-ẹjọ́ tó ga bíi ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn, àfi kíjọba kọ́kọ́ pòfin ilé-ẹjọ́ mọ́, kí wọ́n sì ṣohun yòówù tílé-ẹjọ́ bá ní kí wọ́n ṣe. Eléyìí ṣe pàtàkì púpọ̀ nítorí ẹṣin iwájú ní tẹ̀yìn yóò wò sáré. Bíjọba bá ti ṣe láràlú ó ṣe. Bíjọba bá jẹ́jọba tí kì í fọ̀rọ̀ òfin ṣeré, tó jẹ́ ń gbogbo ìgbà ní tẹ̀ lófin, yóò ṣòro fáráàlú kan láti ṣohun tó yàtọ̀ síbẹ̀, nítorí yóò mọ̀ péjọba kò ní í fààyè gba pálapàla. Ṣùgbọ́n ó kéré ó tóbi, bíjọba ò bá ti tẹ̀ lófin ilé-ẹjọ́, yóò ṣòro káwọn náà tó lè máa pàṣẹ fáráàlú pé wọ́n gbọ́dọ̀ tẹ̀ lófin. Fọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn báyìí níjà rẹpẹtẹ ti wà láàrin ìjọba àpapọ̀ ilé wa àti Nnamdi Kanu tí í ṣolórí ẹgbẹ́ àwọn ọmọ Biafra. Ohun tọkùnrin náà ń pariwo ni pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, Biafra làwọn fẹ́ẹ́ máa ṣe. Ọ̀pọ̀ òkú ló ti sùn lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ àhesọ àtàgbọ́wí ló sì ń wáyé lórí ọ̀rọ̀ náà, táriwo sì ń lọ lóríṣìíríṣìí. Ọ̀rọ̀ náà lè débìí pé wọ́n wá Kánú títí, wọ́n sì rí i. Láti bíi ọdún 2 ìjọba sì ti gbé e tìmọ́lé. Oríṣiríṣiì ẹjọ́ ni wọ́n gbé dìde, oríṣiríṣiì ẹ̀sùn ni wọ́n fi kàn án. Ṣùgbọ́n nígbẹ̀yìn, ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ní kò sóhun tí Kánú ṣe tí kò dára. Àwọn amòye ti mọ̀ tẹ́lẹ̀ pé bọ́rọ̀ ti rí gan-an nìyí, kò sì yà wọ́n lẹ́nu pé ilé-ẹjọ́ ní kí Kánú máa lọ. Àkọ́kọ́ ni pé ìjọba àpapọ̀ ti mọ́rọ̀ náà le koko jù, agbanilójú, orúnkún ń ṣẹ̀jẹ̀, kí ló fi jọra wọn? Lóòótọ́ ni Kánú ń pariwo tó ń lọgun, ṣe báriwo àti ìhàlẹ̀ lásán ni, ohun tó wà lọ́kàn ẹ̀ ló ń sọ. Kánú kò níjọba ẹyọ kan báyìí lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n sì wà lẹ́yìn ẹ̀, àìníṣẹ́ ló kó wọn débẹ̀. Tíjọba àpapọ̀ bá ríṣẹ́ gidi fáwọn ọ̀dọ́ wọ̀nyí, Kánú ò ní í lè lẹ́nìkan lẹ́yìn mọ́ rárá. Yàtọ̀ sí tìyẹn, gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba ńlẹ̀ Ibo pátá kò sọ́mọ ẹgbẹ́ Kánú nínú wọn. Bí Kánú ti ń pariwo ẹ̀ tó, àwọn ìjọba apá ìlà oòrùn yìí ń báṣẹ́ wọn lọ. Àwọn gómìnà tí wọ́n sì wà ńbẹ̀, àwọn gómìnà tí wọ́n ń ṣẹgbẹ́ òṣèlú táwọn ọmọ Nàìjíríà tó kù ń ṣe ni. Kí wàá níjọba ò jẹ́ kí Kánú máa fẹnu ara ẹ̀ sọ ohun tó bá wù ú sí, nítorí péjọba ń dá sọ́rọ̀ ẹ̀ tí wọ́n sì ń lé e kiri lọkùnrin náà ṣe lérò lẹ́yìn. Àwọn tí wọ́n sì rò péjọba ń fìyà jẹ lásán ni wọ́n bẹ̀rẹ̀ sí hùwà páńlé kiri. Bẹ́ẹ̀ ayé ìjọba democracy la wà, ó fààyè gbẹnikẹ́ni láti sọ ohun tó bá wù ú, láti béèrè ohun tó bá fẹ́, bóyá yóò rí kinní náà gbà tàbí kò ní í rí gbà, ọ̀tọ̀ nìyẹn. Ìyẹn ni ò ṣe sídìí tíjọba ò fi máa kó ara ẹ̀ sí wàhálà lórí ọ̀rọ̀ pẹ́nìkan fẹ́ lọ tàbí kò lọ. Báwọn ẹ̀yà kan bá sì ń pariwo páwọn ò ṣe Nàìjíríà mọ́, ojúṣe ìjọba ni láti pè wọ́n sí ìjókòó kí wọ́n béèrè ohun tó ń ṣe wọ́n àtìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ káàkiri, yàtọ̀ sí kí wọ́n máa fi sójà àtọlọ́pàá àti DSS lé wọn kiri. Bíjọba bá dá wọn jókòó tí wọ́n béèrè ọ̀rọ̀, àlàyé táwọn èèyàn náà bá ṣe ó jẹ́ kíjọba mọ̀gbésẹ̀ tí wọ́n fẹ́ẹ́ gbé. Ṣùgbọ́n bíjọba bá ń máwọn tí wọ́n ń sọ páwọn ò ṣe Nàìjíríà mọ́ nímú ọ̀daràn tí wọ́n ń fi sọ́jà àtàgbófinró lé wọn kiri, ọ̀rọ̀ náà ó máa gbilẹ̀ sí i ni o. Ọ̀rọ̀ tí wọ́n ó sì yanjú láàrin oṣù 1 sí 3 ó dohun tó ń ràn bí egbò lójoojúmọ́. Ṣùgbọ́n ní báyìí, ìjọba àpapọ̀ ti rọ́nà àbáyọ. Ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti yanjú ọ̀rọ̀ fún wọn. Wọ́n ní kí wọ́n fi Kánú sílẹ̀, kò sóhun tó yẹ kó tún fàdíwọ́ mọ́ nù yẹn, kí wọ́n fi Kánú sílẹ̀ kó máa lọ ni. Kíjọba sì tètè ṣètò ìpàdé láàrin àwọn aṣáájú ilẹ̀ Ibo, kí wọ́n pe Kánú náà síbẹ̀, kí wọ́n sì jọ wádìí ohun tó ń ṣẹlẹ̀ gan-an, kí wọ́n lè mọ ohun tí wọ́n ó ṣe. Ṣùgbọ́n kò jọ péjọba àpapọ̀ fẹ́ẹ́ ṣe léyìí. Kò tiẹ̀ jọ pé wọ́n fẹ́ẹ́ fi Kánú sílẹ̀ gẹ́gẹ́ bí ohun tí mínísítà ètò ìdájọ́ ń sọ, páwọn ẹ̀sùn kan ṣì wà tí wọ́n fi kàn án. Irú àwọn èèyàn bíi mínísítà yìí náà ló wà nídìí wàhálà tó ń bájọba yìí lójoojúmọ́.
Níbi ká róòótọ́ ká má sọ, ká fọ̀nà sílẹ̀ ká máa gbéjọba gbanú igbó lọ. Ẹni tí wọ́n ní kó dòfin mú tó jóun gan-an ló kọ́ ń tàpá sófin. Ọ̀nà dà tíjọba òfin ní máa ṣìwà-hù. Kò sóhun kan tó gbéjọba democracy dúró jófin lọ. Bíjọba kan bá wà tí ó tẹ̀lé òfin, ìdàrúdàpọ̀, àkọlù-kọgbà, ìjà ojoojúmọ́ ni ó máa ṣẹlẹ̀ sírú ìjọba bẹ́ẹ̀. Ìyẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí mọ́ o. Ẹ fi Kánú sílẹ̀ bílé-ẹjọ́ ti wí, kẹ́ ẹ jẹ́ kí Nàìjíríà bẹ̀rẹ̀ ayé tuntun. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.